Àwọn ọmọ wa tó wà ní orílẹ̀-èdè Libya nìyí. Nigeria Mission in Libya ni wọ́n ṣe wọ́n kàn sí àwọn ọmọ yẹn lórí fídíò kan tó lọ, tó jáde lẹ́jọ́ mẹ́ta yìí, níbi tí àwọn ìjọba Libya kó àwọn ọmọ yẹn sí nínú ọgbà ẹ̀wọ̀n, táwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí sunkún, tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba Nàìjíríà pé kán jọ, kán wá gbà wọ́n sílẹ̀, káwọn wá nípa àwọn máa parun sínú ọgbà ẹ̀wọ̀n yẹn, pé àwọn fẹ́ wálé, pé àwọn fẹ́ wá sí ilé. Nígbà táwọn ọmọ yìí ń sọ̀rọ̀, omijé ń jáde lójú mi nígbà tí wọ́n ń sọ nǹkan tójú wọn rí ní orílẹ̀-èdè Libya. Àkọ́kọ́, wọ́n béèrè lọ́wọ́ pé báwo náà ṣe di orílẹ̀-èdè Libya. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn òbí kẹ́ kíyèsí kinní yìí. Sẹ́rí àwọn kan wà tí wọ́n tó yẹ pé wọ́n máa ń wá sí àwọn àdúgbò tàbí àwọn ìlú kéréje kéréje, táwọn máa ta àwọn èèyàn pé àwọn ń kó àwọn èèyàn lọ sókè òkun, àwọn máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, UK, Germany, South Africa, Australia, Austria àtàwọn country nánásá oyè yín. Wọ́n ní àwọn làwọn máa sponsor wọn. Bá ṣe kó àwọn ọmọ ìwọ Libya nìyẹn, wọ́n ní àwọn làwọn máa sponsor wọn. So tí wọ́n bá ti wá gádà bu àwọn ọmọ yẹn jọ, wọ́n á wá bí kàtà tó gbọ́ wọn tó máa pàdé wọn. So wọ́n wá sọ fún wọn pé Amẹ́ríkà là ń kó yín lọ, ṣùgbọ́n ẹ kọ́kọ́ máa dé Libya náà, àwọn apá kan yín wà ń bẹ̀. Tàbí wọ́n á dárúkọ orílẹ̀-èdè kan fún wọn, wọ́n lè ní South Africa là ń kó yín lọ, ṣùgbọ́n ẹ kọ́ máa dé orílẹ̀-èdè kan náà, àwọn apá kan yín wà ń bẹ̀, ibẹ̀ ni a ti máa kó gbogbo yín papọ̀. Ẹ má worry, àwa la máa sponsor yín. Inú àwọn òbí náà wọ́n á máa dùn, ọmọ mi lọ lóyìnbó, ọmọ mi náà inú á máa dùn. Tí wọ́n bá ti wá kó wọn, á kó wọn sínú mọ́tò, ó di Libya, wọ́n gba desert kọjá. Nínú desert yẹn, ọ̀pọ̀lọpọ̀ ń sọ ẹ̀mí ẹ̀nù tó sómi tó gbóná janjanjan, ìmí ń jábọ́ lórí mọ́tò, torí mọ́tò àwọn bíi mọ́tò ẹ̀rọ mi létí, àwọn mọ́tò bíi báàkì ni wọ́n máa ń kó wọn sí. Ìmí ń jábọ́ tí wọ́n dẹ̀ kí wọ́n mọ́tò tí mi bá dẹ̀ jábọ́, mọ́tò kì í dúró. Ẹ wò wọn báyìí, ẹ wọ́n ṣe ló dára wọn sínú báàkì yẹn. Ṣé ẹ rí báyìí? Ẹ rí picture yìí, Libya ni wọ́n lọ, inú orí desert ni wọ́n wà yìí, desert ni wọ́n wà yìí. Tí wọ́n bá dé Libya yẹn, tẹ́tí wá di pé wájú òsè lọ, ẹ̀yìn òsè lọ, àwa ní ibi tẹ́ ibi ẹ ti dé bí báyìí o. Ọgbà mi, wọ́n lè parọ́ fún wọn pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ tí ń lè lọ Amẹ́ríkà báyìí, ẹ máa tó bí oṣù mélòó síbẹ̀, ṣùgbọ́n ẹ sì máa ṣiṣẹ́ mi báyìí ná. Ilé tó bá wá rí iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ṣe tó, ilé tó bá ní luck, tó bá yẹ pé ẹni tó kó wọn lọ yẹn, ẹni tó yẹ pé ó máa ń pín wọn sọ́dọ̀ àwọn tó máa lò wọn fọ́mọ ọ̀dọ̀ ni, ìyẹn sì wà òkè díẹ̀. Ṣùgbọ́n still, nǹkan tó bá fi jẹ́ kó wà òkè ni pé lady yìí sọ wípé wọ́n máa ń lu àwọn ní ọ̀dọ̀ àwọn táwọn ti ń sọmọ ọ̀dọ̀ yẹn, ìlúkulù náà máa ń lu àwọn, wọ́n máa ń ṣe àwọn bí eru ni. Kódà míì, ọkọ máa bá wọn sùn, àbúrò ọkọ àtúndé àtúbà wọn sùn, ẹ̀gbọ́n ọkọ dé, á bá wọn, àfi àwọn nǹkan àfi àwọn sí nǹkan àlejò, ọ̀rẹ́ ọkọ adé, àfi àwọn sí nǹkan àlejò. Àwọn òde gbọ́dọ̀ kọ̀ ó ní sọ ẹ̀kú ni tó ṣe mú mọ́ra. Ó ní wọ́n máa lu àwọn nílùkulù, wọ́n máa lù wọ́n, àwọn ò ní jẹun déédéé. Àwọn tó dẹ̀ kó wọn kúrò ní wọ́n parọ́ fún wọn pé àwọn kó wọn lọ Amẹ́ríkà. Ẹ̀yin òbí mi dẹ̀lé ẹ̀ fúnra kó máa rọ́mẹ nínú àlàáfíà, ó dájú kó lọ bí ojú ọlọ́mọ tó lọ nínú ẹ̀ wálẹ̀. Ẹ̀yin òbí á tún wá máa pè wọ́n, ẹ tún máa ní wọ́n lára, ẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń fèsì ńbẹ̀, ẹ tún máa béèrè owó nínú ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ tí máa pè wọ́n, ẹ máa ní wọ́n lára tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan inú ọ̀dẹ̀ lè sọ, wọ́n ti fi ṣe ìṣonú èkú àmúmọ́ra. Ẹ wá máa pè wọ́n, ẹ máa béèrè owó lóríṣiríṣi, ẹ mọ condition tí wọ́n wà ń bẹ̀. Ẹ máa tí wọ́n bá ti wá send owó yẹn, wọ́n máa bínú sí wọn. Ẹ máa morúkọ èèyàn tó wà nínú àjàgà níbi tó wà, ẹ tún morúkọ ẹ lọ́lẹ́ aláwo kẹ́ tó máa gbàdúrà fún pé òrè yín tó wà lọ́wọ́ ẹ̀ kó ṣe fún yín. Ẹ tó bá ti ṣe tálà ní Yorùbá ti ṣe lóore, kó má ní fọkànbalẹ̀. Ẹni tó ní fọkànbalẹ̀ níbi tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ already, tó wà nínú àhámọ́, tẹ́ ẹ mọ̀ irú nǹkan tó ń face, tẹ́ tó morúkọ ẹ lọ́lẹ́ aláfa kiri pé ẹ òrè yín wà lọ́wọ́ aláàánú yín, tó bá ti ṣe lóore, kó má ní fọkànbalẹ̀. Ẹ tún wá ń di ẹrù kún ẹrù orí ẹ̀, ẹ tún di ẹrù kún orí ẹ̀. Kì í ṣe Libya nìkan o làwọn ọmọ àti ń fèsì ẹ o, bọ́sì gbogbo àwọn country, àwọn Arab countries ẹ, nǹkan tó ń fèsì bẹ́ẹ̀ ni o. Lebanon ni, Syria ni, Libya ni, Egypt ni, Oman ni, gbogbo àwọn Arab countries ẹ, bó ṣe ń fèsì ẹ nìyẹn o. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́pọ̀ àwọn kan padà gbòmìnira lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá yẹn. Ṣé wàá rí lè tó bá wá rí ọmọ ọ̀dọ́ lọ síbi tó bá wà, ó ní búrẹ́dì ní àwọn ẹni wọ́n ń ṣe connection. Àwọn tẹ wọ́n máa ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń jẹ́ connection. Ó ní ṣe àṣẹ́wó. Ó ní bọ̀ kí sí gbogbo àwọn làwọn ń ṣe o. Ó ní ṣùgbọ́n owó wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ní àìsàn sọ̀hún tó lè wálé mọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ẹ̀mí ẹ̀nù. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo wọn o, mo dẹ̀ fẹ́ sọ, kì í ṣe gbogbo wọn. Ẹgbọ́ o, mi ì sọ pé gbogbo àwọn tó wà ń bẹ̀ ló ń ṣiṣẹ́ aṣẹ́wó o. Kì í dẹ̀ ṣe àwọn tó wà ń bẹ̀ nìkan ló ń ṣiṣẹ́ aṣẹ́wó o. Àrí Nàìjíríà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó náà l'Amẹ́ríkà o, àrí Nàìjíríà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó ní London o, àrí Nàìjíríà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó ní South Africa. So kò sí táwọn èèyàn ti ṣiṣẹ́ aṣẹ́wó o, kò sí.
So ni mi fi ní sọ̀rọ̀ ń pa yẹn lọ títí, ṣùgbọ́n nǹkan tẹ̀mí máa so lẹ́yìn ìgbà yẹn, àwárí àwọn míì inú wọn tí wọ́n tún wá sọ pé àwọn fẹ́ gba Libya yẹn lọ sí Europe, wọ́n á gba orí omi burúkú tó máa ń sọ ẹ̀mí tó ń gbẹ̀mí yẹn. Àwọn akóra wọn sínú, ṣé wọn mi rò pé ṣé boat ní kí n sọ pé ní àbí kíní, wọ́n sì akóra wọn sínú ọkọ̀ ojú omi kan, wọ́n á ti ọkọ̀ ojú omi yẹn sórí omi báyìí, ibi tí wọ́n ti ń gbé wọn lọ náà ni. Bí ìjì dé, wọn lè control ẹ̀, bó fẹ́ dànù, wọn lè control ẹ̀. Ẹ rí wọn lórí omi yẹn báyìí, ẹ rí wọn lórí omi yẹn báyìí, ó kàn máa lọ sí i ní ibi tó bá darí wọn sí náà ni. Nínú ẹgbàá mi, ìjì máa ń wọ́n dẹ̀ wọ life jacket. Ìgbà mi, ìjì máa ń dé tó máa ń dá gbogbo wọn sínú omi. Tẹ́lẹ̀ mi ẹ̀ òbí mi rò pọ́ ọmọ wà ní ìlú òyìnbó báyìí pé ó ti ní owó kò fún lówó tó dè mọ̀ pọ́ ọmọ yẹn ti bá irú ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Ìgbà míì, àwọn ẹ̀ṣọ́ aláàbò orí omi mi máa wọ́n máa mọ̀ dá wọn sórí omi tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ràn dúdú tẹ́lẹ̀ pé ẹ fẹ́ gba Libya cross country àbí, wọ́n á dá wọn sórí omi, wọ́n á náà fẹ́ rescue wọn, máa di ojú wọn dé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀. Tí mi bá dé wá padà jàjàbọ̀ dé Europe yẹn, ẹ̀yìn ẹbí wa máa ní lára. Ẹ wá sọ di ATM yín, tó bá ti wá fún yín lówó, ẹ wá máa bínú sí, ẹ wá máa ṣépè fún, ẹ máa bo, ẹ máa rojú ẹ kiri, ẹ dẹ̀ mọ orí ọ̀pọ̀lọpọ̀ ewu tó là kọjá kó tó débẹ̀. Ẹ ro ti ewu tó là kọjá kó tó débẹ̀. Ẹ wá di àjàgà family lé lórí lẹ́gbàá tó lọ́wọ́ á sọ pé kó lẹ́wu yẹn kọjá tán. Ojú àwọn tó wà ní òkè kó máa rí o, ojú máa rí o, ojú máa rí o. Àmọ́ ta ni kí n wá rí bú? Àwọn ìjọba wa ni kí n rí bú. Lísìn mo sọ pé ìjọba ni kí n rí bú ni pé ní Áfíríkà tá a wà yìí, níbi táwọn ọmọ Nàìjíríà ti ń fi ẹ̀mí ara wọn wéwu lọ sí Libya, láti Libya gba orí omi búkú yẹn lọ sí Europe. Ṣe mọ̀ pé láfíríkà, mi ti sọ àwọn, mi ti sọ ọkọjà continent o, ara àwọn country kan ní Áfíríkà tó yẹ pé àwọn ọmọ wọn ò kí larú nǹkan bẹ́ẹ̀ kọjá. Ẹ lè rí ọmọ Egypt kó wá sí Libya, kó ní fẹ́ gba Libya lọ sí Europe. Ṣé Egypt tó yẹ pé àwọn Nàìjíríà gan sá lọ bẹ̀, tí Egypt tó yẹ pé ibẹ̀ tó rọrùn ju orílẹ̀-èdè Nàìjíríà lọ? Ṣe bí Áfíríkà náà ni wọ́n, ìjọba tiwa náà ò tẹ̀sí máa yé rọrùn, kán máa yé rọrùn fún wa díẹ̀. Ẹ lè rí ọmọ South Africa, ọmọ South Africa mi wà tẹ́tẹ́ pé bá ṣe sọ pé ẹ US visa lè, wọ́n máa ń sọ, wọ́n ní "I can't leave my country." Wọ́n sì máa ń sọ nìyẹn. Wọ́n ní wọ́n máa ń sọ pé torí kò sí nǹkan táwọn fẹ́ lọ enjoy ní Amẹ́ríkà yẹn tí ò sí country làwọn, kò sí nǹkan táwọn fẹ́ lọ enjoy ní UK yẹn tí ò sí country làwọn. Ó tọ́ dẹ ni sáwọn tó yẹ pé wọ́n fún wọn ní grant every month. Tó bá ti wọ 60 years of years in South Africa, ó máa gbowó tọ́lọ́ tó máa jẹ́ pẹ̀lú ọ̀hún. Ṣébi táwọn tó ṣe tó sáfì ìjọba fún 35 years gan ò tí gbowó ní Nàìjíríà, lẹ́ni tó wá wọ 60 years máa gbowó? Àdúgbò wọn ń gbowó ń bẹ̀. Tó bá bímọ ní South Africa tó ní sẹ́, wọ́n máa fẹ́ grant. Ṣebí Áfíríkà yìí náà ni tó bá ti jọmọ ìlú, ṣebí Áfíríkà yìí náà ni. Kódà tó bá wọ́n ní ètò kan tó pé tó bá fẹ́ lọ sí school tó ní owó, wàá lọ sí school yẹn lọ́fẹ̀ẹ́. Mo ní àwọn èèyàn ọ̀rẹ́ dáadáa, wàá lọ school yẹn lọ́fẹ̀ẹ́. Tó bá padà ń ṣiṣẹ́ lọ́jọ́ iwájú, lọ́sẹ̀ máa yọ school fees yẹn nínú salary ẹ̀. Ṣebí Áfíríkà yìí náà ni? Ṣebí Áfíríkà yìí náà ni? Ẹ lè rọ́mọ South Africa kó ní òun fẹ́ lọ Libya, kó òun fẹ́ gba Libya lọ sí Europe, kò possible. Ṣebí Áfíríkà? Ẹ lè rọ́mọ Morocco, ẹ lè rọ́mọ Tunisia. A dẹ̀ sọ pé àwa giant. So where do we giant in Nigeria? A dẹ̀ sọ pé giant of Africa, giant of Africa. So ìjọba wa ní ẹ ló ń pa wá lọ. Ẹ wo lẹ́yìn ẹ̀ta yìí ní Amẹ́ríkà, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ní àwa la dominate health sector wọn. Gbogbo àwọn doctors, àwọn ọmọ wa tó ṣe medicine, wọ́n ti sá kúrò ní Nàìjíríà tán. Tó wá dé àwọn hospital wa, kò sí doctor ń bẹ̀ mọ́. Àgbáyé máa gbà mí, hospital tó tóbi jẹran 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 jẹran, ẹ máa ní doctor kan, ó busy lọ́wọ́. Àwọn èèyàn máa wà nínú ìnira. A ní doctor busy. Gbàgbé wọn ti sá lọ tán, wọn ti jápa tán, pàtó lè dé ò encourage wọn mọ́. Ẹ jọ, ìjọba, ẹ̀sùn tó tọ́. Adéọmọdé lórúkọ mi. Ẹ bá mi share fídíò yìí. Ire, ó dàbọ̀.